Ẹ kú dédé wòye, gbogbo ẹ̀yin olólùfẹ́ Olóyinka TNT. Ẹ kú bójú ọjọ́ ṣe rí. Gbogbo ẹ̀yin obìnrin, pàápàá ẹ̀yin obìnrin tẹ́ ń sọ wípé ẹ ọkọ yín kò ní wà, kò ní kinní kan. Nínú àwọn nǹkan tí ọ̀pọ̀lọpọ̀ yín wá ń sọ fún mi, ẹ mọ̀ pé èmi ò kí ń ti sentiment bọ̀rọ̀ mi ìdẹ̀ gbè sẹ́yìn ẹnìkan, but ẹ bá dẹ̀ tún ní mo gbè sẹ́yìn èèyàn, ẹ bá ní mo gbè sẹ́yìn ọkùnrin, ó dá, mo gbà bẹ́ẹ̀. Fẹ̀kọ̀tẹ́lẹ̀, òbí tó bá fẹ́ rere fọ́mọ kò ní support ọmọ against ọkọ ẹ̀. Òbí tó bá fẹ́ rere fọ́mọ, tọ́mọ bá tiẹ̀ jàre gan, àmọ́gbọ́n tó máa fi sọ fún so that kò ní get into ọmọ's head láti máa misbehave sọkọ ẹ̀. So tẹ bá ní mò ń support ọkùnrin, mo fẹ́ kẹ́ rí ilé ọkọ gbé ni. Tó bá wà ní ilé ọkọ, tí ìwà ẹ bá ń rùn sí ọkọ, tó o bá níwà, tí ìwà ẹ ò dáa, tí ìwà ẹ ń rùn sọ́kọ, kò sí bó ṣe lè lẹ́wà tó, kò sí bó ẹ ṣe lè fine tó àbí bó ṣe lè dùn tó, òbò ẹ á rùn sí ọkọ. Tí ìwà tó o ní tó bá ń bí ọkọ nínú, tó o bá mú ọkọ nínú dùn, tí ìwà ẹ ò bá da sọ́kọ, bóyá o wá ń gbọ́ iṣẹ́ Yínká TNT pé ó máa ní ká fòbò ṣe kinní kan fọ́kọ wa, òbò ẹ máa rùn sí ọkọ tí ìwà ẹ bá rùn sí. Ọkọ tó ò bá fún lọ́kàn balẹ̀, ọkọ tó ń fìtìnà tì, kò lè rí beauty ẹ, kò lè rí òbò ẹ pé òbò ẹ dùn. Ìbàjẹ́ ẹ nìkan ló máa rí, torí kó tó ṣí aṣọ ẹ sókè, ojú ẹ àti ìwà tó bá fún ló máa wò. Ọ̀pọ̀lọpọ̀ yín, ẹ ò jókòó kẹtì ẹ study pé kí lọkọ mi fẹ́ gan, kí ló múnú ọkọ mi dùn. Ọ̀pọ̀lọpọ̀ yín ò mọ ọkọ yín, ẹ lè sọ̀rọ̀ lórí ọkọ yín. Tó bá pa wá bá yín lé pé ìwà báyìí lọkọ yín wù, ẹ ò lè sọ pé yes, ìwà báyìí ló wù. Ẹ mọ ọkọ tẹ́ ẹ ń fẹ́, nítorí wípé bùkátà pé kí ọkọ gbọ́ bùkátà lé yín lórí àti lórí ọmọ, òun gangan òun ló supersede any other thinking lọ́kàn yín nípa ọkùnrin. Ẹ care nípa welfare ọkọ yín. Ọ̀pọ̀lọpọ̀ yín kò care bí ọkọ yín ṣe máa ń look. Tó bá sọ pé èèyàn jẹ́ obìnrin, títí kọra bí ọkọ ẹ ṣe ń múra, aṣọ tó ń wọ̀, bó ṣe rí nínú aṣọ, bó ṣe smell, gbogbo ẹ̀ ló yẹ kí ìwọ obìnrin mọ̀. Bí ọ̀pọ̀lọpọ̀ yín ò mọ̀, ẹ má wàá gbọ́rọ̀ mi kẹ máa ní àǹtí Yínká sọ pé ká fòbò ká òbò tó tí òbò ẹ bá da, tí o beautiful, ṣùgbọ́n tí ìwẹ́ ò tí o treat ọkọ ẹ dáadáa, òbò ẹ máa rùn sí. Òbò tó ti bàjẹ́ níta, òbò yẹn máa da sí ju òbò tiẹ̀ tó tight lọ. Tó o bá mọ ọkọ ẹ, tí àlè bá mọ ọkọ ẹ, tó mọ nǹkan tí ọkọ ẹ fẹ́, tínú ọkọ ẹ dùn sí ju ìyàwó ìjò ẹ lọ, kí òbò àlè máa pinyìngìn, kí òbò àlè máa yan ìdín, òbò àlè yẹn máa dùn, á dẹ̀ máa wo ọkọ ẹ dojú òbò tiẹ̀ tó tight, tó jẹ́ pé cesarean ló fi bímọ, ọmọ ò tí ì gbàbẹ̀ jáde, ó sì tight. Òbò ẹ tó tight yẹn, ìkorò ló máa jẹ́ nínú okó ọkọ, kò ní wúdó, nítorí wípé o ò múnú ẹ̀dùn, ò mórí ẹ̀yà. So nígbà míì, nígbà tó bá rí bẹ́ẹ̀, òun lẹ fi máa ní kí ló tún fẹ́ kí n ṣe? Mo wọ pátá tó dáa, mo wọ kinní kan tó dáa, mo gbọ́yàn sí lẹ́nu, mo làbò sílẹ̀, kò máa wojú mi. Kó lè wojú ẹ, nítorí pé kò rí pátá tó dáa yẹn, nítorí pé òbò tó là sílẹ̀ yẹn kò rí lójú tiẹ̀. Òbò tó là sílẹ̀ yẹn kànga ni, nítorí ẹwà ẹ yẹn kò rí lójú tiẹ̀. Jezebel ni ẹ, because ìwà tó ń fún, ìwà bíi Jezebel ni ìwà tó ń fún, ìwà bíi so kò ní rí ẹwà yẹn lára ẹ, kò ní rí wípé òbò ẹ tight, kò ní rí wípé bóyá ọyàn ẹ point. N tó máa rí tó wà lọ́pọlọ ẹ̀, òun ni nǹkan tí ò dáa tó ń ṣe fún, òun ni ìwà tí ò dáa tó ń wù sí, òun ni àìbìkítà, àìní regard fún. Òbò ẹ ò ní wùdó. Òbò tó pinyìnkì níta ṣùgbọ́n tó ń pọnlé, òbò tó pinyìnkì níta ṣùgbọ́n tó ń pọ́n ọkọ ẹ lé, tó mọ nǹkan tọ́kọ ẹ fẹ́ yàtọ̀ sí ọkọ nǹkan tọ́kọ ẹ ò fẹ́. Òbò tó pinyìnkì níta tó ti bàjẹ́ ṣùgbọ́n tó ń pọ́n ọkọ ẹ lé, wàá rí pé a máa lé òbò yẹn bí ìgbà tí èèrà bá ń wọ́tọ̀ ṣúgà, bẹ́ẹ̀ la máa wọ́tọ̀ òbò tó ti pinyìnkì níta. Òbò tiẹ̀ tó jẹ́ pé ọmọ ò gbabẹ̀ jáde rí, operation ló fi ń bímọ, òbò ẹ̀ sì tight, contraction yẹn sì máa wà, gbogbo friction yẹn sì máa wà bẹ́ẹ̀, òbò ẹ̀ yẹn kò ní rí.
Ẹwà ẹ tó dán bí ẹni wí ìgbà tá a bá ní pé wọn lọ́hùn ó fi ó dá ọjọ́ kan sílẹ̀ dá ẹni, kò ní rí ẹwà yẹn. Èṣù nínú ẹ ló máa máa rí. Ìwà ìbìkítà inú ẹ ló máa máa rí. Ìwà burúkú tó ń wù sí ló máa máa rí. Ìwà èṣù inú ẹ yẹn á cover òbò ẹ tó tight lójú ẹ. Ìwà èṣù inú ẹ á cover ọyàn ẹ tó wà pointed lójú ẹ. Ìwà èṣù inú ẹ á cover ìdí ẹ tó lépọn nínú ẹ. Ìwà èṣù inú ẹ á cover idọ̀ ẹ tó yọ ṣọ̀nṣọ̀ bíi ti ṣọ̀ǹbọ̀ nínú ẹ. Kò ní rí wọn. Èṣù inú ẹ ló máa máa rí. Á máa wò ẹ́ bẹ́ẹ̀ ni pé wọ́n ló ugly jù láyé. Á máa wò ẹ́ pé òbò ẹ ló bàjẹ́ jù láyé. A máa wò ẹ́ pé idọ̀ ẹ náà ifá onídọ̀ ṣọ̀bọ̀lọ̀bọ̀ lójú ẹ. A máa dàbẹ́ ni pé wọ́n ti gé ẹ nídọ̀ torí pé kò rí idọ̀ ṣọ̀bọ̀lọ̀ tó ní, nítorí ìwà èṣù tó ń wù sí, ìwà ìnífọ̀kànbalẹ̀ tó ń wù sí. Ẹni tínú ẹ ò bá dùn sí ẹ, okó ẹ ò lè le sí ẹ. Ẹni tínú ẹ ò bá dùn sí ẹ kò lè fún ẹ l'attention nílé, because a ti wò pé at every tẹ́ bá jọ sọ̀rọ̀ báyìí, ó máa ọ̀rọ̀ yẹn máa generate, ó máa fa wàhálà, á máa avoid ẹ. Ẹni tínú ẹ bá dùn sí ẹ ò ní wọlé ní time tó ò tí ì sùn tó máa bẹ́ ẹ dọ̀wẹ́kẹ̀. Ó easy fún ẹ̀yin láti sọ fún mi pé kò fún mi l'attention, kò tiẹ̀ ní dómi, kò tiẹ̀ ní how. Báwo ló ṣe mọ ọkọ ẹ sí? Kí ló lè kọ lórí ọkọ tó fẹ́ sílé? Kí ni best colour ọkọ tó fẹ́ sílé? Kí ni oúnjẹ tó fẹ́ràn jù? Kí ni nǹkan tó múnú ẹ̀ dùn jù? You cannot just sit back every time kó jẹ́ wípé every time ó máa ń dùn lẹ́nu yín, kò gbọ́ kíní kan, kò gbọ́. Kí ni ìwọ gan ṣe fún láti help ẹ láti grow? Fún ọkọ tó bá dá sí ẹ, kí ni nǹkan tó ṣe fún? Ọ̀nà wo ló gbà láti influence life ẹ positively? Kí ló ṣe fún ọkọ tó dá, tó dẹ̀ deserve ẹ lọ́wọ́ ẹ? Tó o bá ti ṣe, tó o bá ti múnú ọkọ ẹ dùn, tínú ẹ ò bá ti dùn sí ẹ, òbò ẹ ò lè dùn mọ́. Kò lè díjú kó rántí pé òun ní òbò kan nílé. Tínú ẹ ò bá ti dùn sí ẹ, kó jẹ́ pé òbò ẹ ló tight jù láyé, òbò ẹ máa dàbí express ni lójú ẹ. Tínú ẹ ò bá ti dùn sí ẹ, kó jẹ́ idọ̀ ẹ bá ìṣọ̀bọ̀lọ̀ lórí, ó máa dàbẹ́ ni pé wọ́n gé ẹ nídọ̀ ni lójú ẹ. Tínú ẹ ò bá ti dùn sí ẹ, tó jẹ́ pé wọ́n ló beautiful jù láyé, ó máa dàbí Jezebel ní lójú ẹ. Ṣò wá rí àwọn tí wọ́n tiẹ̀ wá ní, wọ́n tiẹ̀ ní gbogbo àwọn qualities tó ní lóbìnrin, àwọn yẹn ló máa wá máa gba ọkàn ẹ̀ kan, because àwọn tí inú àwọn tó múnú ẹ̀ dùn nìyẹn, àwọn tó fi lọ́kàn balẹ̀ nìyẹn, àwọn tó bá tó ń help, tó ń ran dream ẹ̀ lọ́wọ́ nìyẹn. Òun ló fi máa ń fà tí ọ̀pọ̀lọpọ̀ yìí máa ní, tó bá rí ọmọ tí ọkọ mi ló ń dó, ọmọ tí ò tiẹ̀ lè kó bàtà mi, kò lè kó bàtà ẹ, ṣùgbọ́n lójú ọkọ ẹ, ìwọ gan ló ń kó bàtà fọmọ yẹn. Ó ti pààrọ̀ ẹ, ọkọ ẹ ti pààrọ̀, ìwọ ló ń kó bàtà, ọmọ yẹn gangan ló ní bàtà. Ló nítorí ìwà ẹ àti nítorí àwọn ìwà burúkú tí ọ̀pọ̀lọpọ̀ yìí máa ń wù àti àwọn ìwà tẹ́ ẹ̀ kàkún tẹ́ máa ń wù sí ọkọ, wọ́n ti pààrọ̀ àyè yín. Wọ́n ti sọ ẹ̀yin gangan onílé di onídàkóbàtà. Wọ́n ti sọ ẹ̀yin tẹ́ wà nílé dolóbò gbàyà, olóbò ẹ̀ lamilami. Ẹ̀yin tẹ́ wà nílé lójú wọn gan, ẹ̀yin ni ẹ ti di ẹni tí ò ní dọ, bó tiẹ̀ jẹ́ pé ẹ ní dọ, bó tiẹ̀ jẹ́ pé bòyín tight, òbòyín dàbí express lójú wọn, nítorí pé ìwà burúkú tẹ́ wù fún wọn ti dà wọ́n lórí rú. Wọ́n ti pààrọ̀ ayé yín fóbìnrin míì ń ta tó fi wọ́n lọ́kàn balẹ̀. So ẹ má tanra yín. Tí ìwà ẹ̀ ò bá wu ọkọ, tó ò bá múnú ẹ̀ dùn, inú ẹ̀ ò lè dùn sóbò ẹ̀, òbò ẹ̀ ò lè wú, okó ẹ̀ ò lè le sí ẹ. Inú dídùn òun ló mórí yá wá, okó ẹ̀ ò lè le sí ẹ. So gbogbo ẹ̀yin, àwọn nǹkan kéékèèké bí àwọn tó fi ń báyàn sọ̀rọ̀, mo ń sọ fún yín pé èmi gan ní tèmi, mo burú sí ẹni tí ò bá pọ́n mi lé. Ọkùnrin tí ò bá mọ̀ mí lóbìnrin, mi ò ní mọ̀ lọ́kùnrin. Bẹ́ẹ̀ tí ọkùnrin bá ń kẹ́ ẹ, tí ọkùnrin bá ń ṣe ẹ̀tọ́ ẹ̀sẹ̀ lórí ẹ, tí ọkùnrin bá ń ṣe nǹkan tó ṣe, gbogbo ọ̀nà tó yẹ kó máa wá láyé ni láti make ẹ happy. Gbogbo ọ̀nà tó yẹ kó máa wá láyé ni pé láti make ẹ happy débi pé kò ní fi bó ṣe, because nígbà míì téèyàn bá náwó kò easy. Gbogbo ọ̀nà tó yẹ kó máa wá láyé ni pé tó bá ti fẹ́ ronú nǹkan tó ń ṣe nínú ilé báyìí, kó rò pé, "Ah, ìyàwó mi ò jẹ́ bẹ́ẹ̀ o, Àwọn ọmọbìnrin yẹn ò jẹ́ bẹ́ẹ̀. Mi kò tiẹ̀ jẹ́ ìfà ó mọ fún mi gbogbo bí mo ṣe ń ṣe, kò jẹ́ kí n mọ̀ ọ́ lára. Ohun tó yẹ kó máa ti ẹnu ọkọ ẹ jáde nìyẹn. Tí irú ohun yẹn bá ti ń ti ẹnu ọkùnrin jáde sí ẹ, òbò àwùdó. Bóbó ẹ bá fẹ̀ gan, òbò á dàbí virgin lójú ẹ ní. Bó bá lọ dóbò tá a padà wá. Tí ìdọ̀ ẹ bá wọ́n bá gé ẹ ní dangan, ìdọ̀ ẹ á dàbí pàǹpà lójú ẹ bíi ti ṣọ̀ǹbọ̀ ni. Tí ọmú ẹ bá ṣànlẹ̀, ọmú ẹ á dàbí ọmú múndíá lójú ẹ ni. Kò ń ṣe pé bóyá gbogbo àwọn nǹkan yẹn ló ní, bí kò ṣe wípé inú dídùn àti àpọ́nlé tó ń ṣe fún ó ti cover àléébù ẹ lójú ẹ, lójú ọkọ, lójú ọkùnrin. Inú dídùn àti àpọ́nlé tó ń ṣe fún ó ti cover àléébù ẹ lọ. Ṣùgbọ́n ọkùnrin tó bá fi wọ́lẹ̀, ọkùnrin tó bá fi igbá gbá lórí, ọkùnrin tó kìpọ̀n rí ìyáláyà ẹ̀ fún, kò lè kí òbú ẹ kó jẹ́ pé òun ló disvirgin ẹ. Okó ẹnìkan ló wọnú òbú ẹ rí. Òbú ẹ lójú ẹ, òbú aṣẹ́wó ni. Public ló bu ẹ lójú ẹ. Bó tiẹ̀ jẹ́ pé òwò lójú ta rẹ, o mọ̀ pé òun ṣe public, but lójú ọkọ ẹ, òbú ẹ òbó public ni. Ó máa máa rùn sí ni, ó kò lè, ọ̀rẹ́ ò lè fà sí ẹ. So ẹ̀yin obìnrin kan, ẹ lọ re-evaluate ara yín. Ẹ̀yin obìnrin kan, torí ẹ̀yin náà lè máa ń mẹ́jọ wá sọ́dọ̀ mi. Nínú ẹjọ́ tẹ́ ẹ bá rò gan, màá tún máa fault yín. Mi ò gbọ́n tán kẹ má ní ẹ ṣé òun náà perfect. Mi ò perfect, kò sẹ́ni tó wà flawless. Èmi náà ní tèmi. Àmọ́ tó bá ní pé yàn ń ṣe pẹ́pẹ́ fúrú ọkọ, mo mọ̀ wípé fún ọkọ tó bá jẹ́ ọkọ, àà, mo mọ̀ pé tó bá ní pé èèyàn ń pọ́n ọkọ lé, àà, mo mọ̀ pé ẹ lọ ṣàtúnṣe. Gbogbo ẹ̀yin obìnrin tí ẹ ò ẹ nání, bẹ́ẹ̀ bá nání, kò dìgbà tẹ́ bá sọ̀rọ̀. Nínú ìwà, ìhùwàsí, body language ọkùnrin ni mo sọ wípé nínú communication, 7% nìkan ni verbal lọ̀rọ̀ sísọ. Àwọn tó kù, act ni, ìwà wàsí ẹ̀ ní, body language ni. Nínú ìwà, nínú body language ẹ, ọkùnrin máa mọ̀ bóyá o pọ́n lé àbó ò pọ́n lé. Ẹni tó bá pọ́n lé, báwo ló kó ẹ ṣe fẹ́ yọ sí ẹ? O ti disrespect okó ẹ, okó ẹ náà máa disrespect ẹ ni. Olóúnjẹ ti wò mójú, o ti wò mójú, òun náà fà ìjẹ tẹ́ ẹ lọ́rùn ni. Ẹ lọ ṣàtúnṣe. Gbogbo ẹ̀yin obìnrin tẹ́ ẹ mẹjọ́rò, tó dẹ̀ jẹ́ wípé ẹ̀yin gangan lẹ̀ ń ṣera yín, ẹ̀yin gangan lọ̀tá ara yín. Ó yí sọ obìnrin lẹ́nìí ni, ó lè dọ̀là kó yí sọkùnrin. Ẹ̀yin gangan lọ̀tá ara yín. Ẹ má gbọ́kànlé kẹ́kọ̀ọ́ máa gbọ́rọ̀ yín ká ní tó bá ti dó, tó bá ti fàdílẹ̀ àwa dó ẹ, tó bá ti wọ bra, tó bá ti wọ pátá lace. Ó bá wọ pátá lace, tí wọ́n ẹ bá jẹ́wọ́ èṣù, ewé ọ̀gẹ̀dẹ̀ lọ́kọ ẹ máa máa rí, kò ní rí pátá yẹn. Pátá ló wà lára ẹ bọ̀, lójú ọkọ ewé ọ̀gẹ̀dẹ̀ ni. Torí wípé ìwà ewé ọ̀gẹ̀dẹ̀, ìwà ẹranko tó ń jẹ ọ̀gẹ̀dẹ̀ ló ń wù. Ewé ọ̀gẹ̀dẹ̀ ló máa máa rí lára ẹ, pátá lace dẹ̀ ló wọ̀. Ẹ lọ ṣàtúnṣe. Ọkùnrin tínú ẹ bá dùn lòbò ẹ. Ọkùnrin tó bá hùwà dáadáa sí, òbò ẹ á dá sí. Ṣùgbọ́n ọkùnrin tó bá fi gbáǹgbá lórí, òbò ẹ á ugly sí. Ire o, ó dàbọ̀.